Many as the enemies were,
Bí ooru iná yẹn ti pọ̀ tó,
as heavy as the flame was,
èmi àti ẹ padà apapà yìí jẹ.
We both ended the year.
Torí náà mo fẹ́ kó kí ògo tí ò
Because I want you to shout glory that has no, that has no end.
ògo tí ò lópin. Ọ̀yàyàyàyà. Kíní kan ṣẹlẹ̀ lóru
Something happened in the midnight
ní orí òkè ibi tí mo lọ.
at the mountain our father went.
Nígbà tó tó aago 2:30 òru, mo rí pé
By the time it was 2:30 in the night, he saw that the cold was heavy.
òtútù yẹn ò bá yàn rẹ́rìn. Wọ́n sọ mí,
He wore another cloth.
òtútù yẹn ò gbà.
The cold did not allow it.
Lókè, mo tún tún mi wọ̀.
He wore another, the third cloth.
Òtútù yẹn ò gbà.
Still the cold was heavy.
Aṣọ wọn pọ̀ lẹ́yìn mọ́tò mi.
There are lots of clothes at the boot of our father.
Mo tún tún mi wọ̀.
He wore another one,
Òtútù yẹn nínú.
and the cold still refused.
Wọ́n á bá dórí mẹ́rin.
At the time he wore four clothes.
Ìgbà tó wò jáde nulẹ̀,
When you were in your house sleeping,
etí odò níbi tí mo wà.
it was by the bank of the river.
Ìgbà tó wọ́n lọ lálẹ́ àná, ìyàwó ní ṣé kó ṣe ń lọ bí òkèlè lẹ́yìn ìpínlẹ̀.
When he was leaving, his wife questioned, "Are you going like this?
Ìwọ àti tírí kọta rẹ̀ yìí.
You are in your three quarter."
Bẹ́ẹ̀ wọ́n bàtà rọ́bà.
And he wore a rubber sandal.
Mo gbé sọ́ọ̀sì lé.
He wore his socks.
Mo ra wọn tíṣà.
He wore a t-shirt.
Mo rò pé bí ijó ni.
He thought it was like the other day.
Òtútù yìí ó gbà.
But the cold was heavy.
Ó change orin ẹ̀.
He changed his song.
Nígbà yà mo gbọ́ púpúpúpú.
Our father was hearing the waves of the wind.
Èmi àti ẹ lónìí.
Say me and you today.
Báyà mo rí pé orúkọ Jésù mi ní jẹjẹjẹjẹjẹ.
By the time he was talking, his lips were shaking.
Wọ́n á lọ bẹ̀rẹ̀ sí máa change aṣọ yẹn.
He started changing his clothes.
Mo dórí mẹ́rin.
By the time he wore four
Tá a tún gbé fìlà kẹrin lé.
and put a very thick cap.
Ẹ̀fẹ̀ tó wá ní lóru ò lè mọ̀ pé mi ní ẹnu mi, ó rò pọ̀ lọ́dẹ ni.
If you see him, you will think he's one of the security men.
Oh my God. Lọ á pé
And the Lord said,
ṣé wọ́n á rí ẹ bí ẹni pé bí ẹni tó ṣe é gbọ́kànlé wá.
I see you like somebody I can trust like this.
Mo fẹ́ gbé ọwọ́ lé ẹ láti máa lo ẹ gan.
He wants to put hand on you. So
Ọlá ní mò ń yiri ẹ wò tẹ́lẹ̀.
the Lord said, I was checking, I was looking at you.
Bóyá ó ṣe é lò
Maybe you will be able to use, I can use you
torí ilé olórogún ló ti wá.
because you are from a polygamous home.
Ọlọ́run kì í tètè trust ọmọ ilé olórogún.
He said he doesn't trust a child from a polygamous home.
Ajá ilé wọn lè padà gbó.
The dog of their house can come back and bark.
Wọ́n tẹ
He said, but
tẹ tó lé.
you didn't stay at home.
Pẹ̀lú gbogbo àwọn orí ọ̀fẹ́ tó yí ọ ká lé.
With all the grace you have at home.
Lọ́wọ́ ni ó pàpà wá.
The Lord said, you still came here.
Mo sì ń wọ̀ ẹ́ bóyá ó ṣe é lò.
He said he was watching him if he can use him.
Bàbá gbé ọwọ́ lé ẹ báyìí.
He said, now I'll put my hand upon you.
Pé bàbá
He said, Father, put your hand on me as well.
ẹ gbé ọwọ́ lé mi náà. Ẹ ṣe kí ni mo?
Put your hand on me as well.
Báwo pé La wà.
You know this is January.
Hello. Ọdún yìí ti tán.
This year is ended.
Mi ò lè tàn ẹ́.
He won't deceive us.
Láti on the 29 ni Olúwa ti fi ìpìlẹ̀ àti òpin ọdún yìí hàn mí.
Save on the 29th, the Lord has shown him the beginning and the end of this year.
Ọlọ́run dẹ̀ bá mi sọ àwọn nǹkan kankan.
And God told him some things.
Gbogbo táwọn wòlíì yìí sọ lórí rédíò yẹn irọ́ ló pa.
All the things the prophets are saying on the radio is a big lie.
Èèyàn mélòó ló rí ẹni tí bá ṣiṣẹ́ nù wọn?
How many of them sees the person he is working with?
Wọ́n ní Olúwa prophet lágbájá, Olúwa ní àánú jẹ́ bẹ́ẹ̀.
So the Lord said, for one prophet, the Lord said, "Who is that?"
Wọ́n ní ìránṣẹ́ yín ni.
Says your servant.
Ó ń jí òkú dìde.
He wakes the dead.
Arọ rìn nínú ìpè ẹ̀.
The lame walks in his.
Olúwa pé
And the Lord said,
àtọ́jọ́ tí mo ti pè mo ti gbúrò ẹ̀ gbẹ̀yìn.
Said the day I called him was the last I saw of him.
Iṣẹ́ ẹ̀ ti pé 21 years báyìí.
His work is 21 years now.
Bá ní ọdún yẹn gan mo ti gbúrò ẹ̀ gbẹ̀yìn.
So that was the year he saw him last.
20 years yòókù.
20, the rest 20 years,
Òun ló mọ̀ bó ṣe ń ṣe nǹkan ẹ̀.
he knows what he's doing. It's not with God.
Mi ò sí mbẹ̀.
God is not in his work.
Ah, máìlì kápá ọ̀rọ̀. Ọ̀run ò ní dágbére fún ẹ.
The heaven will not leave us alone.
Náwó ẹgbẹ́.
Stretch your hand.
Wọ́n mi tó o bá fún mi ní nǹkan kan fún ọdún yìí tó bá ní èsì tí mo ní oṣù láàárọ̀.
If you don't give our Father anything this year, just do what he asks you to do this year.
Inú mi dùn púpọ̀.
He will be happy with it.
Because
Nítorí pé
bí ọdún ọba dùn fún ẹ,
if the year is going to be good for you, the foundation will speak.
ìpìlẹ̀ ni yóò sọ̀rọ̀. Tí ìpìlẹ̀ ọdún bá ti wọ́,
If your foundation of the year is not straight, those of you that drink ogogoro to say happy Our Father just look at you.
wọ́n ẹ máa ń mú ògógóró káàkiri. Máa wò yìí ni. Ọdún yẹn ti bàjẹ́.
That year is finished, is destroyed.
Ibo l'Happy New Year ẹ̀ ká ẹ mọ́?
Where did your Happy New Year meet you?
Ṣé sórí obìnrin olóbìnrin?
Are you on top of another man's wife?
Gbé ọwọ́ sókè.
Put your hand up.
Pé bàbá mi ò. Ẹ gbé ọwọ́ lé mi náà.
Put your hand upon me as well.
Káyé mi fọ̀ kíákíá.
My life has
Oyè ọdún. Ẹ gbé ọwọ́ lé mi náà. Ẹ gbé ọwọ́ lé mi. Ẹ gbé ọwọ́ lé mi náà. Jésù. Olúwa.
Jesus.
A ò ní pẹ́ bẹ̀tẹ̀.
We are not going to stay too long,
Ohun tí Ọlọ́run ti fún mi ni mo fẹ́ fún yín.
but our Father is giving us what the Lord has given him.
Màá fẹ́ kó pray.
He wants us to pray.
Ìpìlẹ̀ gbọ́dọ̀ dúró dáadáa.
Your foundation must be straight.
Kò sẹ́ni tó ń kọ́ three story lérí foundation bungalow.
Nobody builds a three-story building on a foundation made for a bungalow.
Ẹ wojú ẹ wojú ẹ wojú ẹ wojú.
Let's look at our Father.
Ẹ sọ̀rọ̀.
He wants to talk to us.
O lè change òrùlé.
You can change your roof.
O lè change tó mọ sókè.
You can change whatever is on top of it.
O lè change foundation.
You cannot change your foundation.
Ẹ ok, foundation yóò wù mí mọ́, ìwọ òkè dúró síbẹ̀.
I don't like this foundation. You up The whole building will crumble.
Gbogbo ilé ni yóò yà lulẹ̀. Ètò kó bẹ́ẹ̀ ní last year.
That was the problem you had last year.
Foundation ò dáa.
The foundation was not good,
O wá fẹ́ change ẹ̀.
and you want to change it.
Kò possible.
It is not possible.
O lè change tó mọ lérí foundation.
You can change what you have put on the foundation, but you can never change the foundation.
Bẹ́ẹ̀ ò lè pààrọ̀ Ìpìlẹ̀ tó fi lélẹ̀ yẹn ni wà á parí ẹ̀.
That foundation you started with is what you will
Lójú wọn sọ wípé ẹ mọ tó dáa báyìí.
That's why I'm asking you to do what is good now.
Òwe ẹ̀ lásán yìí àbí yín ṣe mí.
Do something new.
Bàbá mi ò. Ẹ wọnú ìpìlẹ̀ mi láwọn ẹ̀.
Go into my foundation this morning.
Ẹ gbé ayé mi dìde.
Bring us up.
Oyè yẹ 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 yẹ.
Àkọ́so bá mọ́, bí gbòǹgbò bá mọ́,
If if the root is And the one on top will be good.
àkọ́so yà sì mọ́. Bíbélì gbàgbọ́ lórí ìpìlẹ̀ púpọ̀.
The Bible believes so much in the foundation.
Léfì ó ní igi.
The Levites is the tree.
Mósè ní èso ẹ̀.
Moses is the fruit.
Ìbínú parí Léfì.
The anger finished the Levites.
Ìbínú bà èso Léfì jẹ́.
And anger destroyed the fruits of the Levites.
Mósè ò bá dá igi ẹ̀ mọ̀,
Moses will have
ìbá mọ̀ pé èso
created his tree and he will know it is his fruit.
èso tó lágbára.
The fruit that is very strong.
Ìpìlẹ̀ igi ẹ̀,
Your foundation is your tree.
ìwọ ni èso.
You are the fruit.
Fẹ́ kó pray.
My Father wants us to pray.
Ọdún yìí fresh.
This year is still very fresh.
Wàá pè pẹ̀lú gbogbo agbára.
You will call him with all your power.
Wàá pè iná yẹn.
Call fire.
Ayé mi bá ọ̀rọ̀ Olúwa Jèhófà.
I hear the word of God Jehovah.
Wọnú ìpìlẹ̀ ọ̀tun lọ.
Enter into a new foundation.
Ayé mi bẹ̀rẹ̀ sí ràn bí òòrùn.
So that my life will shine like the sun.
Ó yá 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 yá. Ṣùgbọ́n oṣù fẹ́ pray lélẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Pílẹ̀tẹ̀ kábà ní ẹ pray, ẹ pray.
Pray, pray.
Láìpẹ́ kó gbàdúrà.
Open your mouth and pray.
Jésù Olúwa. Mama, ẹ jẹ́ ká pray.
Let us pray.
Olùfẹ́,
Brethren, beloved,
ó ti bẹ̀rẹ̀ eré ìje
you have started the race
láti
since
12 o'clock
12 o'clock on the 1st of January.
on the 1. Ó dá eré yẹn ṣá.
You are not running the race alone.
Àwọn kan àtọ̀ ń lé ẹ̀.
Some people are behind you pursuing you.
Bọ́yá ó bá.
If you get there,
Àwọn kan àtẹ̀jọ́ ń lọ.
some people are there that you are walking together.
Tí ò bá jẹ́ ń kọjá ẹ̀.
If you don't let them, they will let you go before.
Jẹ́ kí n fẹ̀gbẹ́ mi gbá kó ṣubú.
They will say, "Let me push them and let me fall down."
Tẹ́gbẹ́ wọn ò bá ní kàn ẹ́.
If their side will not meet you,
Ó dá lórí ìdúró ẹ̀
it stands on your standing in your race.
nínú eré ẹ̀. Ah my God. Ṣé mo bá yín sọ̀rọ̀?
And we're talking to you.
Mo máa pe Jésù.
You call on Jesus.
Mo máa pe iná yẹn.
You call fire.
Mo mọ ìpìlẹ̀ mi lórí àpọ́sítélì.
I stand and put myself on the apostolic.
Ayé mi ò gbọ́dọ̀ ṣubú fọ́tá lọ́dún yìí.
My life must not fall.
Ó gbọ́dọ̀ ṣubú fún ọ̀tá lọ́dún yìí.
You must not fall for the enemy this year.
Àwọn tó lè gbàdúrà.
Yes. We know. We know. No. Ayé mi ò gbọdọ̀.
Ìpìlẹ̀ mi dúró lórí àpọ́sítélì. Ayé mi ò gbọ́dọ̀ ṣubú fún ọ̀tá.
At our Father.
Ẹ fi tàwọn akọ̀wé ìkà lẹ̀.
Leave those that writers of evil.
Àwọn akọ̀wé ìkà.
The writers of evil.
Kí ni pọ̀gán fi gègé ẹ̀ kọ?
What did you use your own pen to write?
Nínú àkórí mi àárọ̀ yìí,
In our Father's topic this morning,
ẹni máa láì pé tó láwọn jà díẹ̀.
you might not like him because we might fight a little.
Tó bá máa tó June,
By June,
ọ̀pọ̀ yín ọ̀fẹ́ ẹ gbogbo yín lẹ́yìn fẹ́ fọwọ́ kàn mí.
all of you will want to touch our Father in the Lord
Torí máa ti rí èso láti April.
because he will see the fruit from April.
Omi ọdún yìí yàtọ̀.
Look at me. This year is different.
Tó o bá fi mú nǹkan jáde lọ́dún yìí,
If you can't bring anything out this year, I don't know why you are in this life.
mi mọ tó wá ṣe láyé. Ìránṣẹ́ lọ iṣẹ́ yẹn gbọ́dọ̀ dá lọ́wọ́ yín lọ́dún yìí.
Men of God, the work must be strong in your hand this year.
Gbọ́ mi,
Listen.
o ò gbọ́dọ̀ sẹ́rù kèfèrí lọ́dún yìí bó ṣe ṣe last year.
You must not be the enemy of the Gentile this year like you did last year.
Torí Olúwa sọ pé àwọn kèfèrí yóò tẹríba lọ́dún yìí.
Because the Lord told him, the Gentiles will bow this year.
Bọ́ Olúwa sọ kankan pé níwájú àwọn ọmọ tó lè gbàdúrà.
Amen. And the Lord said something. Before the children that can pray.
Ohun tó yà mí lẹ́nu.
What I'm so surprised about.
Kò sọ pé níwájú àwọn àyànfẹ́.
He said not, he didn't say before his beloved.
Àyànfẹ́ wà, ọmọ wà.
Beloved, we have beloved, we have children.
Olúwa wí bẹ́ẹ̀, ọmọ tó lè gbàdúrà.
And the Lord said, the child that can pray, the brethren can have heaven
Àyànfẹ́ lè ní ọ̀run nípa mánéèjì
by through managing.
kó má ní agbègbè ẹ̀ lọ́run.
He might not have his own side.
Báwo ló ṣe jẹ́?
How is that to be?
Abraham dọ̀run,
Abraham got to heaven.
ó ní agbègbè ẹ̀.
He has his own side.
Lásàrù dọ̀run bí àyànfẹ́.
Lazarus got to heaven like a beloved.
Ó mánéèjì láyé, ó mánéèjì lọ́run.
He managed on earth and is managing in heaven.
Ìwọ ló fẹ́ bẹ̀?
Which one do you want?
Ọ̀run kan náà ní ọjọ́ wa.
They are both in the same heaven.
Ọ̀tá forúkọ ẹnìkan sọ street.
But some person's name is named after his street.
Wọ́n júwe ẹnìkan kó ń gbénu lé ẹni tọ́jọ́ mọ́lẹ́ ní ó ní mi ò mẹ́ni tẹ́ ń bá wí.
They describe some. They describe somebody that lives there. I don't know who you are talking about.
Wọ́n tó máa ń wọ sọ ẹ̀ ó
That dresses like this. He said, okay, I know who you're talking.
ókè tó ń gbé kitchen box cutter.
He said, he lives at the kitchen of a boys' quarters.
Ìgboro fẹ́ wọ kí ni ìpinnu ẹ̀ bá?
Where do you want to be? What is your wish?
Ó ní o tó pilẹ̀ ẹ̀ máa ọ ọ ọ ọ ṣe báyìí.
He said, rebuild your foundation. You are playing.
Yóò yà ẹ́ lẹ́nu.
It will be surprised
Ìgbà tí kèfèrí bá tó jèrè ọ̀rọ̀ lẹ́nu.
if the Gentile can take something away from you again.
Yóò ní kó ká lọ bí tó ń fara pamọ́ sí.
Say, come and stay, come and see where I'm hiding.
Nígbà tí ò béèrè lọ́rùn ẹ̀ mọ́.
Why you not ask of your God?
Pé bàbá mi ẹgbẹ́ ọwọ́ lẹ́ ìpìlẹ̀ mi lọ́dún ẹ̀. Mo fẹ́ sáré. Ó yá lọ. Wọlé oṣù dáadáa. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Ẹ̀yin mélòó lẹ wà ní cross over night?
How many of you were at the crossover night?
Ṣé ẹ gbọ́ testimony àwọn ènìyàn?
Did you hear the testimony of people?
Èyí tó mì mí lọ́kàn yìí, ó ní tí ọmọbìnrin yẹn
The one that really shook our father is the woman, is the lady,
bí ẹlẹ́wọ̀n
like a prisoner.
kò sọ́jí rẹ̀ ní o.
She didn't tell you the real thing.
Ó dé ẹ̀yin náà gbọ́ pé ó dé Agodi.
She said she got to Agodi.
Bọ̀ lénìí,
But today,
gbogbo ìdílé àti agbègbè fi ọlá ẹ̀ tọrọ.
everybody in her environment are praying for her wealth.
Ohun tí ọ̀run máa ń ṣe nìyẹn nígbà tí ìpìlẹ̀ bá dáa.
That is what heaven does when the foundation is good.
Bọ̀ tí ìpìlẹ̀ bá ti ní kélẹ̀,
But if your foundation has a K-leg,
ẹ ò tó bẹ́ẹ̀ kẹ́ di ẹrù wíwo lé lórí.
you cannot put a heavy body, every load on that person.
Yóò yá ni.
It will fall.
Ọ̀run fẹ́ yọ̀ǹda tó dáa fẹ́ last year.
The heaven wants to give us something good last year.
Bọ̀ ọ̀run rí kiri kan.
But the heaven saw something.
Ó rí pé ìpìlẹ̀ rẹ̀ ò pé.
So that your foundation could not carry it.
Àrà tó fẹ́ fi ẹ́ dá,
And what he wants to do out of you, your foundation did not allow.
ìpìlẹ̀ rẹ̀ ò gbà á. Pé bàbá mi Pé ká pàṣẹ fún ìpìlẹ̀ wọn kó má jẹ gbèsè mọ́.
Tell them to command their foundation not to go into debt anymore.
Ìpìlẹ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My foundation is to the word of God.
Ṣé o ti pààrọ̀ ní iṣẹ́ ìsọmọ CAC Mountain Top mo bá sọ̀rọ̀?
Are you in CAC Mountain Top members?
Bá ti sọ mo fẹ́ kó rẹ jẹ́ ìpìlẹ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
I want you to My foundation,
Ó gbọ́dọ̀ wọ́n gbèsè lọ́dún yìí. Ó yàtọ̀. Ó tún ìpìlẹ̀ ẹ̀kọ́ máa lọ. Àwọn ẹsẹ̀ mi o. Wọ́n lọ sọ̀rọ̀, wọ́n lọ sọ̀rọ̀. Yes. Olúwa. Wọ́n aago yẹn ó kó àdúrà kan.
Our Father is looking at the time. We have one more prayer point
Kí n tó fún yín ní àkórí tí a fẹ́ fi gbàdúrà.
before he gives you the topic for today.
Orí bí mo sọ wà ẹ́.
As he is now,
Yọ mẹ́sàn-án mo fẹ́ ká gbà.
he has nine prayer points.
Orí ìkẹta la wa.
You are the third one.
Mo fẹ́ o pray.
He wants us to pray.
Mo fẹ́ kó bá ọ̀run sọ̀rọ̀.
I want you to talk to the heavens
Àdúgbò ẹgbẹ́ rẹ̀ ní kó fi gbàdúrà.
with all your power and your strength.
Wọ́n bá yàn ṣeré lọ́dún yìí.
Don't play with anybody this year.
Ẹ ò jọ wá o.
You are not here together.
Ẹ wò kọ́sípò ló invite ẹ wá síbí.
If it's one that invited you here, you didn't come here with the same thing.
Ẹ bá nǹkan kan náà wá. Ayi wo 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 mi.
You shout. You call the name of Jesus. You jump. You shout fire.
Iná.
Fire.
Iná.
Fire.
Ìpìlẹ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Foundation, hear the word of God.
Oòrùn òdodo rẹ kó ràn lọ́dún.
Your true sun should shine.
Ó yá wá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Kaliba iriba saida. Wairi kapolia basaida. Yes. Olúwa. Àdúrà kẹrin.
The fourth prayer point.
Ó máa nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn báyìí.
You will need the help of people here.
Gbá ẹnìkan mú lọ́wọ́ méjèèjì.
Hold somebody in both hands.
Mi mi.
Shake that person. Shake that person.
Ẹ̀yin ìyá àgbà, ẹ mú àgbàlagbà bí ẹgbẹ́ yín.
Older women,
Ẹ bá mú ọ̀dọ̀ tí apá rẹ̀ ó yọ, apá yín ó yọ máa ń lọ. Ẹ mú àgbà.
Hold older people.
Ẹ̀yà ẹjọ́ ẹjọ́ là ṣé ọmọge ni wọ́n wà? Ẹjọ́ ẹjọ́ jọ mú ẹ̀yin àgbà.
Hold yourself.
Amen. Èèyàn méjì mo pè é, ibi tí ọba ti kárí ló lè jẹ́ mẹ́ta.
It's just two, two. Just hold yourself in two.
Ẹ̀yin tí a mú ọmọ kéékèèké.
You people taking younger people, okay?
Àánú yìí ṣe mí. Mo sọ̀rọ̀ kan ní cross over night.
Our father said something at the cross of
Ẹ̀yin ẹ wo àwọn ẹ̀rí ńláńlá.
Look at the big testimonies we have.
Ẹ wo tọ́mọ mi náà jẹ́ yẹn.
See what our child even said.
Olùwà tí mo pe àdúrà yẹn ní pápálẹ̀ kàńdà ó ní òkè rẹ́rìn ni.
When the father called the prayer, she was Remember the testimony.
Ẹ rántí testimony yẹn. Ọmọ mi.
His own child.
Ọmọ mi.
His child.
My daughter.
His daughter.
Ah, tí mo pè ní power encounter.
And at the power encounter.
Bọ́dọ̀ bá ti parí, mo tún ní ó kúnlẹ̀, mo tún pray fún.
We finished
Pé ó fa àyè gbà wá ń bí yìí.
That you allowed us here.
Gba gbèsè tí wọ́n jẹ ọ́.
And you collect the debts that you're taking.
Sẹ́rántí? Ó lóun rẹ́rìn-ín.
Said she laughed.
In fact, kò ní government parastatal kò kì í ṣẹlẹ̀.
The government parastatals, it doesn't happen.
Kí wọ́n tó padà dá promotion sí fẹ́ ní orúkọ ṣoṣo.
After they promote just one person.
Nítorí tiẹ̀.
Because of her,
Gbogbo àwọn chairman àti gbogbo àwọn MD jókòó.
All the chairman and MD sat that
Pé Ọ̀yá, ìwọ náà máa bọ̀ láàrin wọn.
Oh yeah, you come into our midst
Èní.
Today.
Èní.
Today,
Ni promotion ẹ̀ bẹ̀rẹ̀ sí count.
our promotion starts to count.
Àná, sorry.
Yesterday, 1st of January.
Látàná. Kò tún gba owó nílé iṣẹ́ yẹn bí èèyàn lásán.
She will not collect salary just like a mere worker.
Bọ̀ kí ni kan ló ń yà mí lẹ́nu fún ẹ o?
One thing I'm so surprised for you.
Wọ́n dẹ̀ da ẹlẹ́jọ́ kò ní bímọ, ò dẹ̀ bímọ náà.
They say you won't have a child and you're not having a child.
Wọ́n dẹ̀ nílé ọkọ tó ń gbà yìí ò ní gbádùn ẹ, ò dẹ̀ gbádùn ẹ náà.
You will not enjoy matrimony and you're not enjoying it.
Wọ́n dẹ̀ sọ pé orílẹ̀-èdè tó ń lọ yìí ó bá padà bá wa láì mú kankan bọ̀. Ó dẹ̀ padà wálé, ó dẹ̀ mú kankan bọ̀ náà.
You will not bring it and you are back with nothing.
Ó tiẹ̀ lè yí i.
You can't even turn it.
Sí àyànmọ́ ọ̀run láyé ẹni eléyìí.
Is this what heaven said you should come in to do?
Ó máa pariwo máa ń tó mú ní o.
You will shout on the person you are holding.
Abẹ́ ìdájọ́ kíkorò tó wà.
Under the bitter judgment that I am.
Ọmọ o, ibi tí mo fi wọ́n tí mo sọ pé o nílò èèyàn rẹ o, ò lè dága o.
You need somebody.
Ó ní mo fi ẹ̀jẹ̀ Jésù wú ẹ jáde.
I put you in the blood of Jesus.
Ó yá lọ. Mo fi ẹ̀jẹ̀ Jésù wú ẹ jáde. Mo wú ẹ jáde. Mo wú ẹ jáde. Lábẹ́ ìdájọ́ kíkorò tí àyànmọ́ rẹ wà. Jésù Olúwa. Ọ̀dà ìfẹ́ gẹ̀ẹ́fì.
You didn't get the prayer point.
Ṣé kí àwọn èèyàn mú ọmọ wọn lọ́wọ́ ẹnìkan wá mọ́ mẹ́?
People just held his child.
Ọmọ ẹ̀kọ́ mú wa.
And the child was just looking.
Pé bó ọba lè jáde ó jáde.
If you want to come out, you can come out.
Mo ní kó fẹ́ tó lè sọ̀rọ̀ sáyé ẹ̀.
I said, I hope somebody that can speak to your life.
Ọmọ tó ń fẹ́ tàwọn
I took a little child and put it in. I'll be shouting Indomie.
Number two.
The second one.
Mú èèyàn kejì.
Hold the second person.
Bàbá owó ẹ̀ mú.
Hold her hand.
Sọ ni mo ṣe bí ikú gbàgbà ìwọ̀n alájú díẹ̀ díẹ̀. O tó sọ ní wọ́n ti bẹ́ẹ̀ lọ́sẹ̀ báyìí. Kò dáwọ́ kò lọ wọ aago tí wọ́n ti gbóná kó dọ́ọ̀nù kan mẹ́ta mẹ́tiẹ̀.
Look at where their prayer is hot and go there. Go hold somebody that will help you.
Ó yà lọ dọ́ ìwọ̀n kan pé mẹ́ta.
You can be two, you can be three.
Ó ti mọ̀ pé òun tiẹ̀ ọkọ̀ gòsìlò ló fẹ́ wọ̀n tiẹ̀ yẹn.
Some people just want to be in the whole.
Ó kọ́
You shout the name of Jesus.
Iná.
Fire!
Iná.
Fire!
Kẹ́wé mo wọ ẹ.
My father is seeing that person.
Mo fẹ́ kó change pattern ẹ.
I want you to change your pattern.
You got me right.
Ṣé ẹ gbọ́ wọn bá?
Kẹ̀wé. Change your pattern. Gbà like a wounded lion.
Pray.
Ọmọ yẹn kò ní ọmọ yẹn omi bá ná tán ni.
Ẹ gbàdúrà bí kìnìún tó ṣèṣe. Deal with that person.
Wà á mi ọwọ́ ẹ̀.
Shake the hand.
Abẹ́ ìdájọ́ kíkorò tí ó
Covenant.
Ẹ̀jẹ̀ gbé jáde. Yes. Abẹ́ ìdájọ́ àwọn èèyàn. Ó gbé wọn lọ́wọ́. Yes, ìpìlẹ̀ ni eléyìí. Ó bá pẹ́ ní ìpìlẹ̀ ni eléyìí.
Person.
Mú ẹnì kẹta.
Hold the third person.
Sábà yẹn yẹn sà.
Do you understand the prayer point?
Sọ yẹ yín mà.
Do you understand the prayer point?
Ẹ wò mí.
Listen, look at our father.
Bí odidi wòlíì bá lè dúró ní òtútù mọ́jú.
If a whole prophet can stay in the cold all night,
Ṣé mo dìbí ọlọ́dẹ?
he wore the clothes like a security man.
Bàtà rọ́bà tí mo wọ̀ sí lórí gbùngbùn.
His rubber shoe had swollen.
Socks mi dé orúnkún.
The socks was up to his knee.
Ẹ̀wù mẹ́rin mo wọ̀.
And he wore full clothes.
Mo kọ́ wọ̀ kan, mo rò pé òtútù yẹn ní mi ò fẹ́ ṣàwàdà.
He wore the first one, and the cold said, "No, I'm not here to play with you."
Ah, mi ò mọ bí òtútù yẹn tó wá.
I don't know.
Aago 2:30 ló change jíà.
By 2:30,
Ẹ̀yin ẹ̀gẹ́ tiẹ̀ ó fẹ́ wọ yàrá yìí. Ah, orí kìíní yọ. Mo mú aṣọ kẹta.
He wore the third cloth.
Mo mú ìkẹrin.
He wore the fourth.
Mo tún gbé fìlà lé.
He put on the cap.
Ìkànnì ọmọ mi kan kọjá lẹ́gbẹ̀ẹ́ mi kan mọ̀ pé mi ni.
One of his children passed and he didn't know it was our father.
Àmọ́ òun pé kí ló dé tó máa gbàgbọ́.
He said, "Why is the security man praying here?"
Ẹ jẹ́ pray.
Let us pray.
Abẹ́ ìdájọ́ kíkorò.
Very bitter curse.
Wọ́n dẹ̀ sọ fún ọ pé wọ́n kọ́ ló parí ilé tó ń bọ̀.
And they told you you finish that house and you cannot change it.
Ó lè parí. Wọ́n dẹ̀ ọ̀kọ́ ìjọ, wọ́n dẹ̀ dá ìjọ yẹn dúró, ọ̀kọ́ tẹ̀síwájú náà.
And they stopped it and it stopped.
Ìdájọ́ kíkorò tó dá ẹsẹ̀ Olúwa ló mẹ́.
That bitter judgment has made you to stand still where you are.
Ó dẹ̀ sọ̀rọ̀.
And you did not talk.
Ó dẹ̀ sọ̀rọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu bàbá mi nínú Olúwa.
Our father heard something from the father in the Lord.
Ìdílé kan wà, bàbá wọn kú sí ọgbà ẹ̀wọ̀n ní UK.
A family, their father died in the prison in the United Kingdom.
Àkọ́bí bàbá wọn
The firstborn of his father
ó ń ṣẹ̀wọ̀n ní America.
is serving jail in America.
Second born
The second child
ó ń ṣẹ̀wọ̀n ní Arab country.
is being sentenced in prison in the Arab country.
Third born
The third born
ó ń ṣẹ̀wọ̀n ní Canada.
is prison in Canada.
Last born ó ti sóòrù bọ̀.
The last born is coming from the vigil.
Ó ń gbọ́ tí wọ́n gbé olè olè.
He heard them shout, "Thief, thief."
Ó gbé báyìí ẹ̀wọ̀n sá lọ.
He took his Bible,
Ó ní church ló ti bọ̀.
told them he's coming from the church.
Ọlọ́pàá bá báyìí lọ́wọ́ ẹ̀ ó jùlẹ̀.
He collected his Bible and threw it down. Understand now.
Nígbà tí Ajímọ̀bí fẹ́ lọ ní last year, ni wọ́n tó release ẹ̀.
When Ajimobi was released last year, that was when he was released.
Àwọn kí ni wọ́n ṣe?
He said, "What did you do?"
Lọ́wọ́ ò ṣe kankan.
He said he didn't do anything.
Òun ti church bọ̀.
He was coming from the church.
Sóòrù ló ti bọ̀.
He was coming from vigil.
Ló ń gbọ́ tí wọ́n pe pariwo olè olè.
He heard people shouting 5 a.m.
Láago 5:30.
in the morning.
Ló bá ń sàtọ̀.
And he ran.
Lọ́lọ́pàá wà náà ìbọn sóhun.
And the police stretched a gun to him.
Náà wá dá òun dúró.
And he was stopped.
Olè tí wọ́n lé lọ gán escape.
The thief they were pursuing escaped.
Ẹ tí ń tì sóòrù bọ̀.
The person coming from the vigil
Ó ní ọlọ́pàá ní kásàpá rẹ̀ nìkan mú. Ó jẹ́ báyìí ọwọ́ gbà. Ó jù báyìí lẹ̀.
collected his Bible and threw him on the ground.
Ajímọ̀bí pé kí ni wọ́n ṣe sí i?
He said, "What did they do to you?"
Wọ́n á ṣe sí kankan.
He said they didn't do anything.
Wọ́n á dá ẹjọ́ ní kóòtù.
But the case was not tried in court.
Kò dídà rẹ̀.
He just took him direct to Agodi.
Sọ wà mí sá.
Are you here?
Sọ ti yí ẹ.
Are you understand?
Ẹ̀yin ọ̀dọ́ ẹ jẹ́ pé àánú yìí ṣe mí.
You please pray, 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 pray.
Gba ọwọ́ ẹ̀ mú. Mi ọwọ́ ẹ̀.
Shake the hand.
Abẹ́ ìdájọ́ kíkorò tí a yẹ. Hello. Ẹnìkan sọ fún ọ pé ilé ọkọ tó wọ yẹn ò ní bímọ mẹ́.
Somebody told me
Ọdẹ fẹ́ jáde pẹ̀lú àìbímọ lóòótọ́.
And you are coming out without having a child.
Ó dójú ti ọ̀run.
You have disgraced the heavens.
Ah. Wọ́n nílò òyìnbó tó ń lọ yìí.
They said that
Ẹ̀yin ọmọ mi tó wà lórí afẹ́fẹ́ tẹ̀sán fún ọ orí mẹ́rin náà fẹ́ ẹgbẹ́ àdúrà yẹn. Torí wọ́n ti fi sí abẹ́ ìdájọ́ pé ẹ ò ní fún kankan mọ́.
Listen to hear this prayer. Because if you put under a bitter judgment that you not
Ó dẹ̀ ti ń lọ ọdún 3. Ó ti ń lọ ọdún 2. Ó ti ń lọ ọdún 4. Ó rí mẹ́rin gbà.
You don't have your permanent because you've been told you are not come back with anything.
Torí wọ́n ti sọ fún ẹ pé ó ní mú kankan.
Gbàdúrà pẹ̀lú ẹnìkan last year.
Father prayed with somebody last year.
Ọ̀rọ̀ ẹ̀ kúrò sá.
His heaven was Somebody that has been given a permanent residence.
Ẹni tí a ti fún níwèé ìgbélùú. Tí a ti fún níwèé ìgbélùú.
He has been given a permanent residence.
Wọ́n dẹ̀ revoke ẹ̀ back
And it was revoked After 10 years.
after 10 years.
Lẹ́yìn ọdún 10.
Ó dẹ̀ kò sí kankan.
He didn't do anything.
Wọ́n dẹ̀ ní pé ń gbé wá.
He just called him.
Ló náà yẹn lọ.
And he went there.
Ó ní sorry.
He said, "Sorry, it was a mistake somewhere."
Wà ní kúta fún ẹ.
Bring your paper, your green card.
Ìfẹ́ tó bá rú ẹ lójú lọ́wọ́ àbí.
If you don't want, you can go and appeal it.
Ìgbé case lọ sọ́dọ̀ mi láti ẹ̀ mo dẹ̀ gbọ́n.
He brought the
Mo ní mi ò rí irú eléyìí o.
How is this happening?
After 10 years, sir.
Lẹ́yìn ọdún 10.
Ẹgbọ́n tó bà mí lẹ́rù.
What really make our father In the USA?
Ní United States of America. Mo ní èló ló wà ní account mi?
Say, "How much do you have in your account?"
Ó ní, "Prophet."
Said, "Prophet."
Ó kò ní $400.
And he doesn't have $400.
Mo ní ẹ ẹ ní kíni?
You don't have How many houses have you built in Nigeria?
Ilé mélòó ẹ kọ́ Nàìjíríà? Ó ní nine. Mo ní kí ni jẹ́ nine? Bẹ́ẹ̀ ó jogún slang.
But his tongue changed.
O tí mo ní kẹ́ ẹ̀ takùlé lẹ́jọ́.
That's what our father wants us to tackle.
Abẹ́ ìdájọ́ kíkorò tí a gbọ́dọ̀. Bẹ́ẹ̀ ni orúkọ ẹ̀.
Ask for that name.
Hello, hello, hello. Má pè ní Mr. o, má pè ní Chief o, má pè ní Mrs o.
Don't add Mrs.
Omi kì í ṣe mọ́ mi o. Àdùkẹ́ ló pè Àdùkẹ́.
Call the person by their name.
Ó ní Àdùkẹ́. Abẹ́ ìdájọ́ kíkorò tó wà. Mo fi ẹ̀jẹ̀ Jésù wọ ẹ jáde. Ó yá àdúrà. Abẹ́ ìdájọ́ kíkorò tí a yọ báyìí. Mo fi ẹ̀jẹ̀ Jésù wọ ẹ jáde. Yes. Ìwọ ló sọ̀rọ̀ yọ. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Mo fi ẹ̀jẹ̀ Jésù wọ ẹ jáde. Mo fi wọ ẹ jáde. Yes. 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 Ẹ̀jẹ̀ Jésù wọ ẹ jáde. Jésù Olúwa. Yes, mo like ẹ, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ojú mi, èmi mo ní kó mọ̀ tó àga fún ìpàdé yìí mọ́.
I told them not to put chairs for this meeting anymore.
Ara ti ń tù wá.
We are just being relaxed.
Ọmọ àlè ní ìtura.
It's a bastard that is relaxing.
Hello. Ẹ̀yin ò like testimony cross over night?
Don't you like the testimony of crossover?
Mo fẹ́ parí ọlá ní tó bá parí ọ̀sẹ̀ mi.
Say, if you stop it, you have offended me.
Ó ní wọ́n fẹ́ sọ ohun tí mo ṣe.
Some people want to say what the Lord has done.
Gbogbo àwọn èèyàn kan lọ́rọ̀ ẹ̀rí o.
God said the people have testimony.
Ẹ wo àwọn testimony ńláńlá.
Look at the heavy testimony that we I remember the woman that came to cry.
Wọ́n rántí obìnrin tó wá sunkún bá mi yẹn. Ọmọ ẹ̀kọ́ ló jalè.
Say his son was not the thief.
Ọ̀tọ̀ lẹ́ni tó jalè.
Somebody else And he hit the woman.
Ó dẹ̀ fọ́ ìyá yẹn ní kí lórí. Wọ́n dẹ̀ lọ ọmọ ọmọ tiẹ̀ tí ń wo bọ́ọ̀lù.
And they went to check And took him to SARS.
Wọ́n dẹ̀ gbé lọ SARS. Obìnrin yẹn ní ẹ bá ń gbàdúrà ká má pa.
Just praise the
Pẹ̀lú ẹkún. Torí testimony yẹn tó ní kò yé yín.
You don't understand the testimony.
Ìgbà tí àdúrà lé ẹgbẹ́ tó sọ.
When the prayer was tense,
Ó lóun gbàgbé wá pé alájà ló kí ní dálájà.
He forgot it was that she
Alájà kẹ̀kẹ́. Ó takú ti Jésù.
She stood with Jesus.
Ẹ̀mí yẹn ni pé kó ń padà lọlé.
So she should go home.
Ẹnìkan yóò jẹ́wọ́ fún ẹ.
And somebody will
Ó padà lọ agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Went to where
Ẹni yẹn lọ wájú ó fẹsẹ̀ kọ́ ata kẹ̀kẹ́ náà àtàpàkọ́ ẹ̀yọ fò. Ó ní ààyè ọwọ́ ẹ̀yọ orí. Ó ní mọ́mí ẹ̀ dáríjì mí. Ó lọ́ọ́ fi mọ́ ẹ̀.
So I don't know you.
Ẹ̀ mọ̀ mi lóòótọ́.
Yes, you don't really know me.
Ohun tí ọmọ yín ṣe tẹ́ torí ẹ̀ tì mọ́ SARS.
Your son, what he did.
Ó lọ lọ jalè náà.
He was the one that He was a thief.
Ó lọ ń já olè náà. Ó dáńtọ́ pé agbára àdúrà.
You don't know what the power of prayer is.
Àjàlá kọ́ ló pẹ̀lú ọmọ kẹ́.
Her name is not
Hello, wo mi, kì í ṣe pàìtọ́ Gabriel o, Akíntúndé ló fẹ́. Ní mo gbọ́ ẹ̀ lábẹ́ ìdájọ́ kíkọ́ yìí. Wọ́n fi ẹ̀jẹ̀ jẹ́ kó fẹ́. Ẹgbẹ̀rún. Jésù Olúwa. Ọmọ mi kan.
One of our father's child.
Mo bi Ọlọ́run léèrè lórí ọ̀rọ̀ ẹ̀ pé sọmọ wà fún.
I asked God for her. I said, "Is there a child for her?"
Olúwa ní ọmọ wà fún.
And the Lord said, "Yes, there's children."
Olúwa níbẹ̀ tó ti gba kámú.
But she has relaxed
Tòló ti bí fibroid lẹ́ẹ̀mejì.
because she has given birth to fibroid twice.
Wọ́n sọ pressure fibroid ní àkọ́kọ́, wọ́n tún ṣe lẹ́ẹ̀kejì fún.
She has done operation of fibroid twice.
Wọ́n fi fibroid replace ọmọ.
They use the fibroid to replace the child.
Ó dẹ̀ gba kámú náà.
And you stay stand still. You kept quiet.
Torí pé ẹnìkan ní tó o bá gbọ́ pé o gbé mẹ́.
Because when somebody say if you dare do any sound there, you are just fattened.
Ìsolòso. Hello. Lọ wá ní Bíbélì.
Go and check the Bible.
Kò sí àgàn bẹ́ẹ̀.
There's no barrenness.
Torí Olúwa wípé kì yóò sí àgàn ní ilé mi.
Because the Lord said there will be no barrenness in my house.
Ó dẹ̀ wá ní Jésù.
And you are in Jesus.
Ó dẹ̀ yá àgàn náà.
And you are still barren.
Mi ì mọ bó ṣe fẹ́ ṣe o.
I don't know how you want to do it.
Bí ìyá 67 bá lè padà bímọ.
If a 67-year-old woman can still give birth, you will just stand still this morning.
O máa tàpé àárọ̀ yìí. Wòmí fúnra ẹni kò gbà báyìí.
Self, you will pray to yourself.
Wàá máa já kiri ní.
You will be running up and down.
Ní abẹ́ ìdájọ́ kíkorò.
Under the bitter judgment.
Tá a fi ayé mi sí.
My life is with
Ayé mi jáde. Oyayayaya. Yes. Yes, oh, gbọ́dọ̀ gbà. Disagree with them, disagree with them. Darí, darí, darí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ó lè gbàdúrà. Disagree, disagree. Yes. Olówó. Now, wo èmi ní kẹ́ wá.
Now look at our father.
Deuteronomy chapter 1 verse 6.
Deuteronomy 1
Olúwa Olúwa Ọlọ́run wá sì sọ fún wa ní Hórébù wípé ẹ ti gbé orí òkè yìí pẹ́ tó. My God. Verse 7. Ẹ yí padà kẹ́ sì mú ọ̀nà yín pọ̀ kẹ́ sì lọ sí òkè àwọn ọmọ Amórì àti gbogbo agbègbè rẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀, ní orí òkè àti ní àfonífojì àti ní ìhà gúúsù àti létí òkun, sí ilẹ̀ àwọn ará Kénáánì àti sí Lẹ́bánónì dé odò ńlá ni odò Éfúrátì.
On this side Jordan, in the hand of Moab, began Moses to declare the law, saying, "The Lord our God spake unto us in Horeb, saying, You have dwelt long enough in this mountain. Turn you and take your journey, and go to the mount of Amorites, and unto all the places thereunto in the plain, in the hills and in the vale, and in the south and by the seaside, to the land of the Canaanites, and unto Lebanon, unto the great river, the river Euphrates."
Olùfẹ́,
Brethren,
Ibi tí a kà yẹn lè má yé.
This place we have just read, you might not understand.
Ẹ kí n dẹ́ ẹ padà sí ìpìlẹ̀ rẹ̀.
But let's still take you back to the foundation.
Torí ohun gbogbo ló ní ìpìlẹ̀ o.
Because everything has foundation.
Ìwọ ló mọ̀.
You did not know.
Nígbà tó bá mọ̀,
If you know,
ọba yẹn ni ó tó yé ẹ.
that's when you will understand.
Genesis 15:18.
Genesis 15.
Ní ọjọ́ náà gan-an ni Olúwa bá Abraham dá májẹ̀mú pé irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún láti odò Íjíbítì wá títí ó fi dé odò ńlá nì, odò Efrate.
Genesis 15:18. In the same day the Lord made a covenant with Abram, saying, "Unto thy seed have I given this land, from the river of Egypt unto the great river, the river Euphrates."
Olùfẹ́, wò mí.
Brethren, look at me.
Ohun tí Olúwa fi sí mi lọ́kàn láti bá yín sọ ní àárọ̀ yìí.
What the Lord told me to tell you this morning.
Èyí ni ọ̀rọ̀ àkọ́sọ mi fún ọdún tuntun.
And this is the first word for the year.
Ẹni pé ní cross over night mi ò pray, ẹni ò wá Mo kàn pray ni.
Cross over night, he did not say anything. He just prayed.
Torí Pastor Madu ló wàásù.
Because Pastor Madu was the one that preached.
Agbára
The power to move forward.
láti tẹ̀síwájú. O ti pẹ́ jù níbi tó wà yẹn.
You have stayed long where you are.
Ipò ojú kan tó wà yẹn, o ti pẹ́ jù bẹ́ẹ̀.
That stagnancy you are, you have stayed too long.
Olúwa ò ní májẹ̀mú pé kó o jẹrà sójú kan.
The Lord did not have a covenant that you should just stay in one place.
Mo wọnú kàlẹ́ndà àwọn ọ̀run.
You check the calendar of the heavens.
Ẹni tí ọ̀run fẹ́ràn
The person the heaven loves is the life that moves forward.
ní ayé tó tẹ̀síwájú. Ọlọ́run kò fẹ́ràn ayé tó dúró sójú kan.
The Lord did not like life that is stagnant.
O gbọ́dọ̀ kúrò níbi o wà twenty nineteen.
You must leave where you are in 2020.
O gbọ́dọ̀ wọ ibòmí 2020 yìí.
You must enter another place this 2020.
Gbogbo 2019 ló fi dúró lójú kan.
All 2019, you are just stagnant.
Ó pray.
You did not pray.
Ariwo ẹ dé òkè.
Your voice reached the heaven, but they did not see your movements.
Wọn ò rí ìgbésẹ̀ rẹ. Ìgbà tó o ti gbé ìgbésẹ̀, àwọn náà dákẹ́.
When you did not make any movement, they all kept quiet.
Àwọn Yorùbá bọ̀.
The Yoruba said, they said the child that stretches your hand is the one the mother carries.
Wọ́n ní ọmọ tó bá sígbà, Jẹ́ n bá ẹ sòótọ́ ọ̀rọ̀.
Let me tell you the truth.
Má jẹ́ kán tàn ẹ́.
Don't let anybody deceive you.
God will bless somebody.
God will bless you. Ọlọ́run á bùkún èèyàn kan.
Ọ̀rọ̀ asán ni.
It's just a vain word.
Àfẹni tó bá gbé ìgbésẹ̀.
It's only the person that moves forward. Take a step.
Jẹ́ n bá ẹ sọ òdodo.
Let my father tell you the truth.
Gbogbo ìgbésẹ̀ ni kò rọrùn.
It's not every movement is not because every movement has its own war, battle.
Torí gbogbo ìgbésẹ̀ o ewu ni. Risk Risk is a risk.
It has its own risk.
Ewu ni.
It has risk.
Kò sí ìgbésẹ̀ tí wọ́n rọrùn láti gbé.
There is no movement that is very easy.
Kò sí ọjà tó fẹ́ kówó lé
There is no market you want to put money on that has assurance that it has profit.
tó ní assurance pé èrè wà lórí ẹ̀. Bọ̀ nígbà tó bá rọ́ọ̀lù,
But as you enter into it,
ẹ̀mí Ọlọ́run ní kó bẹ̀rẹ̀ nǹkan ó ní kò sẹ́ni tó ṣe rí.
The Spirit of God said you should start something.
Kí ló kẹ́ ẹ̀kan pé kò sẹ́ni ṣe rí?
What is your business that you are Heaven has said you should move on and you make And you are saying nobody has done it before.
Ọ̀run ní kò ṣe kí wọ́n méjì. Wọ́n ní kò sẹ́ni tó ṣe rí. Ọ̀run fẹ́ kó ṣe ní ọdún 2020.
Heaven wants you to do it. This 2020, go and do that thing you think cannot be done.
Lọ ṣe tí ò ṣe ṣe. Ọ̀run fẹ́ kó ṣe tí ò ṣe ṣe.
Heaven wants you to do something that I think cannot be done.
Kò sí ìpìlẹ̀ ayé rí tẹ́lẹ̀.
There is no foundation.
Omi ní gbogbo ayé.
Everywhere, the world is water.
Ṣùgbọ́n ní Bíbélì wípé ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé.
But the Bible said, in the beginning, God created heaven and earth.
Ó sọ wípé kí omi ó wọ́jọ sójú kan.
And he said, and he said, water should go on one side.
Ó wá mú iyẹ̀pẹ̀ rẹ̀.
And he brought the sand.
Ó kàn ju ẹ̀jẹ̀ kan pé kó tán.
And he just brought something that should starts.
Ilẹ̀ dẹ̀ padà borí omi.
And there was land over the water.
Omi wà lókè.
There's water up.
Omi wà sàlẹ̀.
There's water down.
Ilẹ̀ dúró lórí ẹ̀.
And the land stands on it.
Èèyàn wà lórí ẹ̀.
And there are men on it.
Ìyẹn nìkan kọ́.
That's not the only thing.
Ó wá mú oòrùn.
He now brought the sun.
Pé tí omi bá ti pọ̀ jù, ìwọ máa fà mú.
He said when the water is too much, you just be drinking.
Ó wá mú abala kan.
He now take a side.
Wípé ìwọ ní òjò dídì.
He said, you are the rain.
Gbogbo tí oòrùn bá fà mú, ìwọ ní kó padà wá.
Everything the sun you should come after 4 months, 4.5 months.
Lẹ́yìn oṣù 4 àbọ̀. 4 àbọ̀. Òjò wà ìgbà àkọ́kọ́.
There's rain at its own time.
Ìgbà ẹ̀rùn wà.
There's dry season at its own time. This is time for cold.
Tó ń pe irúgbìn jáde lára igi ẹ̀.
And it's calling all the things planted out of the tree.
Kí ló dé tí ayé tiẹ̀ dúró sójú kan?
Why is your own life in one place?
Ayé Ọlọ́run ò dúró sójú kan.
The life Of God did not stand in one place.
Rántí o.
Remember,
Ibú sọ wípé ibú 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 ibú
the waters, the waters, the deep, sorry, the deep and the sky, the darkness.
ibú àti òfurufú òkùnkùn. Wọ́n sọ wípé níbo ló pọ̀?
They said, "Where are you coming?
Èyí ò ṣẹlẹ̀ rí.
This has not happened before, and we cannot allow it."
A ò sì lè fààyè gbà. Ìgbà yẹn ní ọ̀rọ̀ jáde bí àṣẹ bẹ́ẹ̀ ta lè bá sọ̀rọ̀?
That's when the word came out like a command, saying, "Who are you talking to?
Ìkòkò á lè sọ fún amọ̀kòkò pé báwo ló ṣe mọ mí?
Can the pot tell Then how did you make me?
Èmi ni mò ń sọ̀rọ̀.
I am the one talking.
Ẹni tó ní ìpìlẹ̀ ayé àtọ̀run lọ́wọ́.
That has the foundation of the heavens and the earth.
Ẹ bá ọ̀rọ̀ àṣẹ.
Listen to the word of command.
Parẹ́ ìwọ òkùnkùn.
Oh, yeah, leave you darkness.
Ìmọ́lẹ̀ gba ìṣàkóso.
Oh, yeah, there is sunshine.
Ìwọ òkùnkùn máa lọ lásán.
You darkness, oh, yeah, go forth.
Máa wá ní àkókò.
And you come at your own time.
Ó báwo ló ṣe fẹ́ rìnrìn àjò ayé ẹ?
How do you want to take your journey this year?
Sánmọ̀ dúdú ò ní farahàn.
I hope nothing will happen.
Kí ló dé tó wá gba kámú láàrin sánmọ̀ dúdú?
Why are you just being quiet?
Tó o lè pàṣẹ pé kí àkókò ìmọ́lẹ̀ kò dé.
Don't tell the darkness to disappear so that your sunshine can cover your darkness.
Kí ìmọ́lẹ̀ kò wọlé ìkòkò ẹ. Òkùnkùn tó gba kámú sínú ẹ̀.
Darkness you have stood in, you are the cause of it.
Ìwọ ló fà á. Ó jọ ẹni tó dáa.
You did not remember resemble the person that created you.
Pàṣẹ pé òkùnkùn ayé mi parẹ́.
The darkness of my life vanish.
Ọ̀rọ̀ ó jọ lọ òkùnkùn ayé mi parẹ́.
The darkness of my life disappear.
Ìmọ́lẹ̀ ayé mi fara. Ó yọ lọ.
The darkness of my life disappear. Let the sunshine start.
Ó sọ̀rọ̀.
Not talking. Not talking.
Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
Talking. Let the darkness of my life disappear. Let the sun show forth in the name of Jesus.
Mi ò gbọ́ ọ̀rọ̀ náà lẹ́nu ẹ̀.
Ah, my father is not hearing your voice. Òkùnkùn ayé mi kó parẹ́. Ìmọ́lẹ̀ kó bẹ̀rẹ̀ sí.
Pàṣẹ fún òkùnkùn yẹn.
Ó yá, command the darkness. Lórúkọ Jésù, I command every darkness in my life. Ó yá, disappear. Let the darkness disappear. Let the sun start to show forth. In the name of Jesus. Ọba tó láyé àti ọ̀run.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
You are not talking. Let the darkness of my life disappear. I command in the name of Jesus. Let the sun start to shine forth.
Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Jesus. Every darkness area in my life, life of my husband and my children, oh, let start to disappear. Disappear in the name of Jesus. Let my sunshine show forth. In the name of Jesus. Let the sunshine of my children.
Ó kù ìṣẹ́jú kan fún ẹ.
You have got 1 minute to pray. Òkùnkùn ayé mi ó yá parẹ́. Láyé ọmọ mi, láyé ọkọ. Gbogbo èmi òkùnkùn máa parẹ́ lórúkọ
Jésù Olúwa. Olúwa sọ fún wọn.
The Lord said,
Kí lẹ̀ ṣe bí?
"What are you doing here?
Ẹ ti pẹ́ jù.
You have stayed here for too long."
Ẹ tẹ̀síwájú.
Oh, yeah, move forward.
Torí tẹ bá tẹ̀síwájú, ibì kan wà tí mo fẹ́ kẹ́ gbà.
Because if you move forward, there's somewhere that I want you to call Verse 8.
Verse 8. Deuteronomy 1:8.
Deuteronomy.
Wo sọ sínú microphone. Àwọn ọmọ tó ń bọ̀, yes.
Mo ti fi ilẹ̀ náà síwájú yín.
Mo fi ilẹ̀ kan síwájú yín.
Ẹ wò ó.
Ẹ wọ̀, ẹ wọ̀, ẹ wọ̀ bẹ̀ lọ.
Ẹ wọ̀ Ẹ sì gba ilẹ̀ náà bàbá yín.
Ẹ gba ilẹ̀ náà tí mo ti búra fún àwọn bàbá yín.
Fún Abraham.
Are you ready to take your territory?
Behold, I have set the land before you.
Listen, listen, listen to me. God told me tonight pé àwẹ̀ tó bẹ̀rẹ̀ lẹ́nìí, ètò fi parí ẹ̀, àkórí tí mo fẹ́,
Huh? The Lord told him tonight that the fasting you have started today, you will end it with this topic.
taking over your territory.
Taking over your gbígba àyè rẹ is going to be very tough.
Ó máa lé gbígba agbègbè ẹ̀. Ó máa lé púpọ̀.
Taking over your It's going to be very tough.
31st to 1st of February.
Till the 1st of February.
Ẹ máa gbọ́ jíjẹ, ẹ máa rí gbogbo banner, everything.
You will hear the jingle everywhere.
Ẹ máa ríran o.
You will see.
Yes.
Tí mo ti búra fún àwọn bàbá yín.
Tí mo ti búra fún àwọn bàbá yín.
Fún Ábúráhámù.
Fún Abraham.
Fún Ísákì.
Isaac.
Àti fún Jákọ́bù.
Àti fún Jacob.
Láti fi fún àwọn irú ọmọ wọn lẹ́yìn wọn.
Yes.
Mo sì sọ fún yín ní ìgbà náà pé èmi nìkan kò lè ru ẹrù yín. Olúwa Ọlọ́run yín ti mú yín bí ti sì kíyèsí ní òní yìí ẹ dàbí ìràwọ̀ ojú ọ̀run fún ọ̀pọ̀.
Amen.
Amen.
Behold, I have set the land before you. Go in and possess the land which the Lord sworn unto your fathers, Abraham, Isaac, and Jacob, to give unto them and to their seed after them. And I speak unto you at that time, saying, I am not able to bear you myself alone. The Lord your God has multiplied you, and behold, you are this day as the stars of heaven for multitude.
Amen.
Amen.
Sọ pé mò ń jáde lọ ní ọdún yìí
As I am going forth this year
láti gba ìní mi.
to possess my possession.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó nígboyà.
Say like somebody that is bold.
Jágbe mọ́ ẹnìkan.
Shout Shout at somebody.
Jágbe mọ́, jágbe mọ́, jágbe mọ́.
I am going forth to possess my possession this year. In the name of Jesus.
Amen.
Amen.
Rọ́ni ẹ wo ẹ wo ilẹ̀ tí mo fún yín wá.
Lord said, Look at the land I've given you.
Tí wọ́n á wò mí.
Listen again.
Wọ́n dé ilẹ̀ náà.
They got to the land.
Wọ́n gba ilẹ̀ náà.
They did not take the land.
Wọ́n kàn wọ́ bẹ̀.
And they just entered it.
Bọ̀ ní ọjọ́ kan,
But one day,
iye sọ nípa akọni kan.
they woke, somebody just remembered.
Dáfídì.
David.
The First Chronicle chapter 18 from verse 1.
First Chronicles 18 verse 1.
From verse 1.
First Chronicle 18.
Ó sì ṣe lẹ́yìn èyí ni Dáfídì kọlu àwọn ará Fílísì. Ó sì ṣẹ́ wọn, ó sì gba Gáàtì àti ìlú rẹ̀ lọ́wọ́ àwọn ará Fílísì. Ó sì kọlu Móábù, àwọn ará Móábù sì di ìránṣẹ́ Dáfídì, wọ́n sì mú ọrẹ wá. Dáfídì sì kọlu Agbárẹ́sì ọba Sọ́ọ̀bà ní Amati bí ó ti ń lọ láti fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀ ní odò Efrati.
Now after this, it came to pass that David smote the Philistines and subdued them, and took Gath and her towns out of the hands of the Philistines. And he smote Moab, and the Moabites became David's servants and brought gifts. And David smote Hadadezer, king of Zobah, and Hamath, and he went to establish his dominion by the river.
Dáfídì ní kí ló kọlù mí?
And David said, What happened?
Mo ṣíwèé ètè ní Genesis.
I opened this thing in Genesis.
Genesis chapter 15 verse 18.
Genesis 15.
Wọ́n ti búra fún amẹ́ pé àwa la ní ilẹ̀ yìí.
They have been sworn that we own this land.
Àwọn bàbá mi wọ ibi.
Our father entered here and they just stood there.
Wọ́n kàn dúró ní. Wọ́n gba ilẹ̀ náà.
They did not take over And had the way heaven If that is what my father did not do, me the child.
Débi ọ̀run fi àgbàdé. Tó bá rí bẹ́ẹ̀. Itú tí bàbá ò pa. Ló jẹ́ sọ báyìí.
That's why I'm saying this year 2020.
Ní ọdún 2020. Ó máa ju ìran rẹ lọ.
Bigger than your generation. You be mightier than your generation.
Àwọn sọ fún ọ pé ìlérí òkú kì í ṣe tìlé yìí.
Who said the glory cannot happen in your home?
Ẹ̀yin ọ̀dọ́ mi gbọ́.
Youth, listen.
Ìmúṣẹ ìràwọ̀ rẹ àti ìfẹsẹ̀múlẹ̀ ìran rẹ ilé òkèèrè ló wà.
Confirmation of your glory and the confirmation is abroad.
Ó dẹ̀ waste time ní Nàìjíríà.
And you are wasting your time.
Ó dẹ̀ dìde bí Dáfídì dìde dìde.
And you not stand up like David.
Àánú ẹ ṣe mí.
I'm very sorry.
Gbogbo iṣẹ́ tó o bá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ oníṣẹ́ ni.
Every work you have done in the Nigeria is another person's work because your destiny is abroad.
Torí ibi tí ọ̀run ti fẹ́ tọ́ ọba yé ẹ tó ti fẹ́ fi ọ́ dààmú àgbáyé.
That's why where heavens want to start to help you, that the heaven he wants to use you to Is in America, is in Canada, is in Australia.
America. Canada, Australia, Gbogbo ilé ìtọ́ ṣe Nàìjíríà, oúnjẹ ló máa fún ẹ.
All this one you are doing in Nigeria, you are just eating.
Kò ní fún ẹ ní àyànmọ́.
It will not give you destiny.
Pé àyànmọ́ mi dìde.
So my destiny stand up.
Dàgbé mọ́ kápẹ́. Àyànmọ́ mi dìde.
Destiny
Kọjá rẹ̀.
Go.
Kọ́ bá gbègbè rẹ̀.
Remember, he wasn't even thinking about it.
Àmọ́ ọjọ́ tó ka ìwé ìtàn
But the day he read the book of history, that is when his head became correct.
ọjọ́ yẹn lórí ẹ̀ pé wálé. Èmi àti ọmọ mi sàrà kọjá lọ lọ́nà Ológun Ẹrú.
Myself and my dad were going at a local.
Wọ́n wà ní mọ́tò pẹ̀lú mi, èmi mo dá ẹ̀.
I was in the car with him. He was the one driving.
Ó ní ẹ wo bí.
And he said, "Look at this.
Ọmọ mi kan mo fẹ́ kó gbà á.
I want one of my children to I want her to be here.
Ọmọ mi náà wà gbé náà gbọ́ wa rẹ̀. Mo ní tó yà mí lẹ́nu pé mo júwèé bí fún.
What surprised me, I showed her this place.
Mo ní wọ́n gbà á.
I told her to take the place.
Daddy, kò sówó.
I said, "Daddy, there's no money."
Mo mọ̀ pé ìgbàgbọ́ ni Kìrìsìtẹ́nì náà.
It is it not that Christian is faith.
It's Tí mo bá gbé ìgbésẹ̀.
It's faith is not money. If I take the one step,
Ìbá tiẹ̀ wá àwọn tó ní kọ́ lọ béèrè price.
you should go and ask people to even ask for the price. Yes.
Ìrànlọ́wọ́ ọ̀bá dìde.
Help will have stood up.
Èmi gẹ́gẹ́ dẹ̀ èmi tí mo bá sọ̀rọ̀.
I'm that talking to her.
Èmi kì í sọ fún yẹn tí bá fún yẹn ní ìmọ̀ràn.
I will not talk to people when I'm advising.
Èmi gẹ́gẹ́ ti press button.
I'm pressing button.
Pé mo ti gbé ẹnìkan.
I'm calling somebody.
Ọmọ mi kan yóò ní ìdí ẹ.
And my child will need you.
Ó bá ń lónà ẹ.
You help me give her loan.
Tó pé lẹ́yìn ọdún kan ni yóò lè san láì san ló.
But within a year, that she will pay the back the money without loan.
Wọ́n ní àtẹ̀ sọ́kọ́ ọmọ yín ni.
And when you say it's your child, I didn't say anything.
Mi sọ̀rọ̀. Ó bá lọ gbà kékeré lẹ́yìn kò lè dá sọ fún mi, ọkọ ẹ̀ wá sọ fún mi. Ó dùn mí, ọkọ ẹ̀ ní ó ti sọ pé yóò dùn yín.
He said it will be pain our I didn't talk.
Mi sọ̀rọ̀. Believe me.
Listen to me. Ẹ gbà mí gbọ́.
Nígbà tó di December 13 lẹ́ni yẹn pé ọmọ yín tẹ́ ló máa nídìí mi kọ́.
To December 13, your child I said you will need me come.
Ní ọ̀dà ìpè kò ní ìdí.
Ah, it doesn't need it anymore.
Ní tí mo ní kó wọn lọ sí ibi tí mo ní kó gbà.
What I said where it should go.
Làwọn tó wá gbàbẹ̀ wá ń ṣe mbẹ̀.
And that's what those people are now doing there.
Wọ́n ti wá ń dá go slow lé lágbègbè yẹn.
They are causing go slow in that area.
Wọ́n ń tà tí.
They are selling seriously.
Ó dùn mí gan-an.
It was very painful.
Mummy wípé daddy, ẹ má bínú, ó ń bẹ̀rù.
Daddy, mommy said, "Daddy, don't be angry."
Ó mọ̀ pé tó bá ń bẹ̀rù kì í ṣàṣeyọrí.
If you are afraid, you don't make it.
Pé ìgbésẹ̀ àṣeyọrí ló kún fún ewu. Ló kún fún ewu, full of risk.
Yes, if the moving up is full of things.
Ta ló sọ fún ẹ pé òkè kí rọrùn láti gùn?
Who told you that going up is not an easy thing?
Wọ́n jẹ́ máa bá ọ sọ̀rọ̀ ní ìpìlẹ̀.
That's our father is talking to me.
Òun náà ń gbọ́ mi báyìí.
She's listening to me now.
Mi ní wá kí ni kọ́ lọ́wọ́ tí ó ti tó àyè wọn.
I will not go and I purposely did not go there.
Mi ìmọ̀ mọ̀ wá bẹ́ẹ̀ ni mo mọ̀ kọjá bẹ́ẹ̀ mi ò yà bẹ́ẹ̀. Mo kàn máa pray fún bẹ́ẹ̀ ni.
I just went to pray there.
Inú mi ò dùn síbẹ̀.
I'm not happy with that.
Torí kì í ṣe bí àyànmọ́.
It's not that is not the way the Lord is taking.
Torí tí bẹ́ẹ̀ nú ayé ẹ̀.
What she has in her life is something that can feed the nation.
Tó lè bọ́ orílẹ̀-èdè. Bó ti ń lọ ní àárọ̀ yìí, pinnu láti gbé ìgbésẹ̀.
As you go this morning, this morning, decide to take a step so that you can be big this year.
Kó lè bí ńlá lọ́dún yìí. Má dà last year lẹ́bi.
Don't blame last year.
Ìwọ ló jẹ̀bi.
You are the one at fault.
Torí tó lọ́ọ́ fẹ́ kó ṣe.
Because what the Lord wants you to do, you did not do it.
Oh, ṣé o. Ìpìlẹ̀ ọdún ìlẹ́lẹ́yìn.
This is the foundation of this year.
Ó ti fi hàn ọmọ ènìyàn.
I'm showing you. Men, this is what the Lord is asking.
Ohun tí Ọlọ́run rẹ̀ ń béèrè ní ọwọ́ rẹ̀. Ó kù sọ́wọ́ ẹ̀.
It's now left to you.
Mo ti fi síwájú ẹ̀.
I have shown you.
Mi ò fi síwájú ẹ̀ nìkan.
I didn't put it in You have put your feet on the track.
Mo ti gbé ẹsẹ̀ ní track náà. Mo ti set ẹsẹ̀ sí eré náà.
Set your leg on the Now for you to run the race is in your hand.
Àti sá eré náà. Ó kù sí ẹ lọ́wọ́. Gbé ìgbésẹ̀ ní ọdún yìí.
Take the step.
Kó má bàa dẹni Gbé ìgbésẹ̀ ní ọdún yìí.
So that you not be
Kó lè bàa dé òkè.
So you can get Take step So that your
Gbé ìgbésẹ̀ ní ọdún yìí. Kí ìran rẹ kó lè ṣẹ. Gbọ́ ẹ̀rí kékeré yìí. Gbọ́ ẹ̀rí kékeré yìí.
Hear this small testimony.
2015.
2015.
Mo sọ fáwọn ìjọ mi.
I told my church.
Olúwa sọ fún mi ní ìkejì arákejì.
That the Lord told me That 2014.
Ní 2014. Ọmọ bí o ti ń jáde lọ ní ìkejì arákejì lọ gbé ọwọ́ ẹ lẹ́ ohun tí ó pè gbogbo àgbáyé jọ mi sọ pé CAC ohun tí ó kó gbogbo èèyàn jọ ó ní mo fẹ́ kọ́ sí ní ọjọ́ kẹta ìbẹ̀wò ọ̀run dé ó ní ọmọ èyí ní orúkọ náà ibi tó ka Bíbélì dé yìí dúró bẹ́ẹ̀ kí ni wọ́n kọ́ yìí?
Son, as you go out, I will bring What did they say?
Mo ní Olúwa Ọlọ́run àwọn bàbá wa Olúwa ní lọ bẹ̀ mo dé mo sọ fún church.
I told the church.
Àwọn kan church wípé yóò ti lówó.
I was just some people in church said, "Where will you see the money?"
Ó bá a sọ̀rọ̀ lọ́gọ́s.
He said, told us in August.
Ó ní Olúwa ní kò wọ́n ṣe program ló fẹ́ bá.
The Lord told him to do something.
Ẹnìkan nínú wọn wípé ṣé Olúwa ló ní kí prophet ṣe ni?
And somebody said, "Is it the Lord that asked prophet to do Or he just wants to do I heard everything.
Àbọ̀ prophet ṣe? Mo gbọ́ gbogbo ẹ̀. Mi ò dáhùn.
I did not answer them.
Sí fún èmi ní ìran náà.
For his vision is for me.
Kì í ṣe fún tiwọn.
It's not for them.
Fún tiwọn ní láti tẹ̀lé.
For them is the So that that thing can come.
Kí ìran yẹn lè pè wọ́n. Ṣùgbọ́n èmi ni láfi ìran náà Ó tẹ̀ tẹ́ ju gbogbo àgbáyé.
But me, I showed the vision.
Kí àwọn lè dẹ́ni mímọ́ pẹ́.
So that everybody And they were surprised.
Ó yà wọ́n lẹ́nu. Láàrin 3 months.
In 3 months, the program came.
Program yẹn wáyé. First program to start with.
First program that They counted the people there.
Wọ́n ká àwọn èèyàn tó wà mẹ́. Over 3,000.
Over 3,000.
Tí ò ṣẹlẹ̀ nínú ìtàn Mountain Top Láti ìgbà náà Ọlọ́run àwọn bàbá wa.
It has not happened before. In this place. Since then, The God of our fathers.
Ó di ti gbogbo èèyàn.
They become
Ìgbà táwọn kan rí báwọn gbogbo àwọn tó ń ṣe tí ọ̀run tútù ẹ̀.
People did not even
Wọ́n ṣu ẹ̀ lẹ̀ fún ẹni tí kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀.
Left it to the man that has the key.
Afọ kọ́kọ́rọ́ lọ́dún yìí.
I'm giving you key.
Lọ́lọ́ ó máa dé.
Go and use the key. You will be somebody.
Yóò sọ ẹ́ di ńlá. Bí Olúwa ti bẹ̀ níwájú ẹ̀ tí mo dúró. Bí ọwọ́ ẹ̀ sókè.
Put up your Say, my father.
Pé bàbá mi. Bàbá mi.
My father.
Ẹgbẹ́ mi dìde. Kí ní àgbáyé ní ọdún 2020. Ó yá lọ.
Lift me up so I can shake the nation in this year 2020. Let me shake out the nation in the name of Jesus. Arúgbó ọjọ́,
Yes. Olúwa. Last prayer point.
Our last prayer point.
Pé ọfà àbànújẹ́.
That arrow that destroys vision.
Yes. Sọyẹ yìí.
Do you understand it?
Ọ̀kan nínú ọfà tí ń bànújẹ́ ni àlákàlà.
One of the things that destroys your vision is bad dreams.
Yóò máa fi ìdàkejì tó fẹ́ bẹ̀rẹ̀.
He will show you the other side of what you are not, and be telling you you cannot do it.
A máa sọ fún ẹ pé kò ṣeé ṣe. Wà á jí wà ní Jésù.
You will wake up and be shouting, "Jesus, Jesus, Jesus."
Mo tí mo dẹ̀ ní mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́la.
Ah, and I wanted to start something tomorrow.
Pàtó máa fọ̀rọ̀ lọ prophet àti pastor ẹ.
When you now share with your prophet and your pastor, and they will say, "Don't try it.
Àwọn náà sọ pé má try rẹ̀. Mo rí àtakò.
I can see
Látọjú oorun ẹ ló ti fail.
And you have failed even from your sleeps.
Àtọjú oorun ẹ wá ló ti fail.
From your sleeps you have failed.
Bí mo fẹ́ kó yarí sí.
This is where I want you to
Ọfà àbànújẹ́.
That arrow that destroys vision.
Jáde lára mi.
Come out of me.
Ó yá lọ. Yes. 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 God bless you. Ó yí àwọn ọkùnrin. Ó yí àwọn ọkùnrin. Yes. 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 Ó yí àwọn ọ̀dọ́ mi, ó yí àwọn akọrin mi bá. Àwọn akọrin mi bá. Yes. Ó fẹ́ mo lọ sí parí.
Brethren, I'm going to the last prayer point.
Thank you. Modo kapo ska. Li kapo li kapo ska. Yes, Lord. Rika baba ni kada baska po. Oh, thank you, Father. Lirubiska. Nakoliba. Mandali kaposka. Liagaga baska. Tolia kaporia baska. Yekakake probaska. Pawli baska. Wadaka likapo. Oh my God. Thank you, thank you. Lingrobos kendele bosa. Mintrakakabo sendregebo. Roboskenda. Wadobolika. Skibelika. Thank you, Jesus Christ. Thank you. Wọ́n tí Olúwa wí.
Hear what the Lord has said.
Ayé ẹ̀ ń gbà tó sílẹ̀ ni.
Our life is being renewed.
Wọ́n tó sílẹ̀ tiẹ̀ ni ẹ̀. Ọjọ́ tó bá sọ fún mi ni.
This is the word the Lord said.
Ó lá ní ọmọ tó o bá fẹ́ kí n tí mo rán sí wọn ṣe.
The Lord said, "Child, if you want, For the thing I've sent them to come to pass, Tell them this night.
Bẹ̀rẹ̀ fún wọn lóru yìí.
Ask of them, 70 people
70 èèyàn. 70 tó lè dúró lóru pẹ̀lú ẹ̀
that can stay in the night with you in the altar of power At Elenu Shosho.
lórí pẹpẹ agbára ní ẹlẹ́nu ṣoṣo. Ọlá ní ẹni tí ó bá wá
The person that will come, come with a Give them water before the program starts.
yóò mú ike lọ́wọ́. Ẹ bu omi fún kẹ́ tó bẹ̀rẹ̀ program. Omi yẹn ni ó fi wẹ̀ tó bá dé ilé ẹ̀.
That water is what
Kó má pín fún yàn.
Don't share it with anybody.
Mo fẹ́ pààrọ̀ àyànmọ́ ní ìpìlẹ̀
I want to change destiny in the beginning of this year.
Says the Lord.
Hallelujah.
Thank you, Jesus Christ. Àwọn tó bá ní orí ọ̀fẹ́ kó pàdé mi lóru.
If you have the grace, meet me in the night.
Èmi ti wọ bẹ̀ lóru
I have entered there this night With white fasting.
pẹ̀lú white fasting. 30 days ni èmi ń lọ.
30 days our Father.
Tó bá ní oore ọ̀fẹ́, ò lè gbà.
If you have the grace, you can It doesn't matter.
Kò kàn ẹ́.
Doesn't matter.
Bẹ́ẹ̀ ó kan àwọn ọmọ wòlíì àti àwọn olùṣọ́ àgùntàn àti àwọn ajíhìnrere obìnrin àti ọkùnrin àti àwọn council.
But it's the children of and the pastors and the evangelists And all the councils.
Compulsory.
It is compulsory.
Wọ́n gbọ́dọ̀ rìnrìn àjò àwẹ̀ náà.
We have to walk.
Ó kàn wọ́n.
Yes, you are part of it.
Ó kàn wọ́n láti gba àwẹ̀ náà ní gbogbo ibi tí wọ́n bá wà.
And take the fast wherever Even if you are
Even come on now, bro. Ọmọ tó wà ní US gbọ́ báyìí.
Those in the US can hear me now.
Àti ọmọ tó wà ní Australia.
Those in Australia can hear me You must start the fasting.
Ẹ̀yin náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Àkórí àdúrà yẹn pé Olúwa, mú ògidì ayé mi jáde.
The theme of the fasting is, Father, bring the real me out.
Ọdún tí 70 ènìyàn tó bá ní ẹ̀mí ẹ̀ ẹ pàdé mi lóru.
For you, 70 people that have the strength, Meet me at the Is a painting on the altar of the Lord.
Ìpàdé ìta ni. Orí pẹpẹ ni Olúwa pè é. Ìwé yìí, wọn bá ènìyàn tí pẹpẹ yẹn bá gbà ní àwọn tilẹ̀kùn ẹ̀.
It's the only people that come for the first I will allow
Ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí wọ́n gba gbogbo èèyàn láàyè láti gorí pẹpẹ. Kò ṣẹlẹ̀ rí. Ṣẹlẹ̀ rí.
It has never happened.
Kò ṣẹlẹ̀ rí.
It has never happened before.
Tọ́. Wàá mọ̀ pé Olúwa rán.
Try it and know the Lord show you.
Happy New Year. God bless you.